Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Bí wọ́n bá fẹ́ gba agbára kúrò lọ́wọ́ ẹ̀yà kan, ohun tí wọ́n á kọ́kọ́ ṣe ni pé wọ́n á kọ́kọ́ fọwọ́ ara wọn pa ìtàn irú ẹ̀yà bẹ́ẹ̀ rẹ́ kúrò ní agbárí àwọn ọmọ wọn tí ń bọ̀. Nígbà tí wọn ò bá nítàn, wọ́n á gba èdè wọn kúrò lọ́wọ́ wọn. Tí wọ́n bá gba èdè wọn kúrò lọ́wọ́ wọn, wọ́n á gba àṣà ìṣe wọn kúrò lọ́wọ́ wọn. Ẹ̀yà náà di ẹ̀yà tí ò sí mọ́ nìyẹn. A jẹ́ pé ẹ̀yà náà ti tán. Ṣé ẹ mọ̀ pé ẹni tí ò bá nítàn, irú onítọ̀hún á tán? Bí wọ́n ṣe ń ṣe é rèé fún Yorùbá. Wọ́n fẹ́ kí Yorùbá ó tán ni, àwa la ò sì ní gbà fún wọn. Ìran Yorùbá jẹ́ ìran tó nítàn, tó lédè, tó láṣà, tó níṣe gidi. Kódà ẹ̀sìn ń bẹ láwùjọ Yorùbá. Ṣùgbọ́n àwa la ò ní gbà kí Yorùbá ó tán. Torí ẹ̀ ńkọ́, wọ́n lọ́mọ tí ò bá dàgbà jáṣàmú á ti kékeré máa ṣẹnu ṣámúṣámú. Wọn ò fẹ́ ká fi ń tá a mọ̀ nípa Yorùbá káwọn ọmọ wa. Ẹ̀yin náà ẹ wo àwọn school gbogbo, ẹ wo àwọn iléèwé wa ní Nàìjíríà. Ọ̀pọ̀ ọmọ mi ò tiẹ̀ lè sọ Yorùbá. Àwọn Fúlàní ń sapá tiwọn. Wọn ò fẹ́ kí Yorùbá ó wà. Àwọn ìjọba gan, ọ̀nà tí wọ́n gbà ń pa Yorùbá rẹ́ ló pọ̀. Àwa òbí ńkọ́? Àwa fúnra wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, kí ni iṣẹ́ wa? À ń béèrè fún Yorùbá Nation, a sì ń retí ẹ̀ wípé láìpẹ́ mímí kan ò ní mí. Òmìnira Yorùbá yóò tó wa lọ́wọ́, yóò tó gbogbo wa lẹ́nu, gbogbo tí ń jẹ́ tọlọ́run. Ṣùgbọ́n ara iṣẹ́ tá a gbọ́dọ̀ ṣe rèé o. Ẹ farabalẹ̀ láti wo fídíò yìí. Ẹ máa bá mi ká lọ. Ọlákúnlé Fásùgbà ló kọ mi.
Yorùbá Gidi TV.
Pẹ̀lú ibi tí nǹkan dé dúró lónìí lórí ọ̀rọ̀ Yorùbá àti gbígba òmìnira fún ilẹ̀ Yorùbá, iṣẹ́ ń bẹ púpọ̀ láti ṣe, omi pọ̀ lámù. Ohun tó tọ́ láti ṣe bá a ti ń béèrè fún òmìnira Yorùbá ni pé kí gbogbo ọmọ Yorùbá lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà kí wọ́n ó jí gìrì láti ṣe ohun tí Yorùbá ò fi ní parun. Àsìkò tó wà yìí láti gbọ́ ìjìnlẹ̀ ọ̀rọ̀ lónìí, ẹ bá ń pe àwọn ọmọ yín wá sí tòsí tàbí kẹ́ ẹ fi fóònù léwọ́ yín lé àwọn ọmọ wọ̀nyí lọ́wọ́ kí wọ́n láǹfààní àti gbọ́ kòmóòkun ọ̀rọ̀. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ ni o. Adéyẹmí Adélékè, ó yá, ṣàlàyé ọ̀rọ̀ ká gbọ́.
Ó ìjìnlẹ̀ ọ̀rọ̀, ìjìnlẹ̀ ọ̀rọ̀ látòrí ìtẹ́ mímọ́. Ọlọ́run mi ló fi rán mi sẹ́niyàn gbogbo. Ọlọ́run ọ̀run ló fi rán mi sáyé.
Ẹ kú dédé àsìkò yìí o, bàbá ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo mọ̀ tún kí gbogbo ẹ̀yin ọmọdé mọ̀ràn. Àwọn àgbà máa wí pé òró là fohùn odó fódó, ìkúnlẹ̀ ńlá fohùn ọlọ́fọ́ lọ. Ìkàlẹ̀ ni ẹ tún já fi sí o láti gbọ́ ìjìnlẹ̀ ọ̀rọ̀ tòní tí mo pè ní èéfín níwà. Kí ni mo pè o?
Èéfín níwà.
Ṣé wọ́n ní ìwà kì í foníwà sílẹ̀ torí pé gbogbo wọn bá ń ṣe ní mọ́ni lára. Àìdọ́mọ òpìjẹ́ lọ́lá kó rẹ́sìn kó mọ̀ tún pìjẹ́ fún un. Béèyàn bá jọmọ lẹ́lẹ̀ bẹ́ẹ̀ tẹ́ni fúnrú wọn, ilẹ̀ ẹlẹ̀ náà ni ó tún wù kó padà sí, torí kò sí bá ṣe ṣe bòlò tí ò ní rùn mọ́ pa mọ́ kun, kò sí bá ṣe sun ẹran kún tètè rẹ̀ ò ní jóná, torí pé èéfín níwà. Láyé ìgbà kan táwọn èèyàn ń ṣòwò ẹrú, ọkùnrin kan ń bẹ tó ń jẹ́ Arówólò. Arówólò lẹ́rú kan, Ǹdání jẹ́. Àwọn èèyàn àti ẹ̀ máa lérò pé mọ̀lẹ́bí kan náà ni Arówólò àti Ǹdání, torí pé wọ́n mọ́ra wọn lára dáadáa. Bí ọmọ bàbá Arówólò ni wọ́n máa ń rò pé Ǹdá jẹ́. Lọ́jọ́ kan, Arówólò fẹ́ ṣe ìrìn àjò lọ sí ìdálẹ̀. Ó ń rè bá ọ̀rẹ́ rẹ̀ kan, Agbájé, lálejò nílùú òdì kejì. Ló bá pinnu láti mú Ǹdá lọ́wọ́. Inú Ǹdá dùn gidigidi ńgbà tọ́gá rẹ̀ Arówólò sọ fún un pé yóò bá òun re ìrìn àjò kan lọ sọ́dọ̀ ọ̀rẹ́ òun. Àmọ́ bí wọ́n ṣe ń palẹ̀ mọ́, tí Ǹdá tún rántí pé ẹrú mọ́ lòun, ó ní bóyá Arówólò yóò lọ fi òun hàn bí ẹrú lọ́hùn. Ló bá pe olówó rẹ̀ síbì kan, ọ̀nà fẹ́lẹ́fẹ́lẹ́. Ó wí pé ṣé yóò jàre kó bo òun láṣìírí ọ̀rọ̀ kan táwọn bá dé dálẹ̀. Ó ní òun ò ní fẹ́ káwọn ará àdálẹ̀ mọ̀ pé ẹrú lòun táwọn bá dé àjò tán. Arówólò fọkàn Ǹdá balẹ̀ gidigidi wípé gbogbo bó bá ṣe fẹ́ lòun yóò ṣe níbi táwọn dìjọ ń lọ. Nígbà tí wọ́n dájò tán, àwọn ará ọ̀hún tẹ́ wọn sí rẹpẹtẹ. Wọ́n kúkú ti filé pọntí, wọ́n ti fọ̀nà roka, wọ́n ti fagbada dínran kí wọ́n tó dé. Ǹdá tí ọ̀gá rẹ̀ Arówólò daṣọ sí lọ́rùn ni wọ́n jọ dìjọ tọwọ́ bọwọ́ jẹun nínú àwo kan náà lọ́dọ̀ Àgbájé.
Ṣé Agbájé kò kú mọ̀ ǹdá tẹ́lẹ̀? Wọ́n jẹ, wọ́n mu tán. Agbájé bá pe Arówólò sí yẹ̀wù láti bá a sọ̀rọ̀ ìjìnlẹ̀. Nígbà tójú pòfírí, ǹdá bá dìde fúyà ní yàrá àlejò tí wọ́n fi sí. Kò ṣe méní kò ṣe méjì ló bá bọ́ sẹ́ẹ̀kùlé níbi tí wọ́n kó àlòpatì ìdọ̀tí sí. Ǹdá bá bẹ̀rẹ̀ tí apẹ ìdáná ló bá ń fẹyín họ èèpo su sísè jẹ. Ṣé ọmọ òpìjẹ kì í jẹ láàrin ọlá kí wá òpìjẹ rẹ̀ kó mọ̀ jẹyọ? Làwọn ará ilé bá bẹ̀rẹ̀ sí ní yínra wọn léèkánná. Wọ́n wí pé ẹ wá rálejò tí ó tẹ̀lé Arówólò wá ni. A mọ̀ lérò pé ọmọ mọ̀ ní arákùnrin yìí tẹ́lẹ̀. Nígbà tó yá, ara wọn ò gbà mọ́. Ará ilé bá lọ sọ fún Agbájé wípé àlejò rẹ̀ kejì ó mọ̀ tí ló ń ti èèpo su jẹ nínú apẹ lẹ́ẹ̀kùlé. Ọ̀rọ̀ yìí ti Arówólò lójú, ó sì tún kó nírira. Ó bá wípé ẹ̀ wá rójú ayé báyìí o, àṣé kò sí bá ṣe ṣe bòlò tí ò ní rùn gbẹ́. O ti ráyé báyìí náà o. Ǹdá, ìwọ ló pera rẹ bó o ti jẹ́ o. Ǹdá ló pera rẹ̀ lẹ́rú o. Ẹnìkan kọ́, èéfín níwà tá a bá bò mọ́lẹ̀ dandan ni á tún rú jáde o. Torí náà, ẹ̀yin ọmọdé mọ̀ràn, ẹ tọ́jú ìwà yín o. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ tòní ni mo pè ní èéfín níwà. Kí ni mo pè o?
Èéfín níwà.
Èmi ní ìbéèrè o, bàbá ìjìnlẹ̀ ọ̀rọ̀. Orúkọ tèmi ni Ayọ̀mídé. Nínú ọ̀rọ̀ yín, ẹni wípé òpìjẹ̀, kí ni ìtumọ̀ òpìjẹ̀?
Ẹ wọ́n ní kò sí bá ṣe dá òpìjẹ̀ lọ́lá, tó bá rí ẹṣin yóò tún wù kó pìjẹ̀ fún un. Òpìjẹ̀ ni àwọn tí wọ́n máa bẹ ní ààfin tí máa pa kókó fún ẹṣin ọba. Bí ẹ bá mú wọn lọ sí àárín àwọn olú ọmọ tí wọ́n bá débẹ̀, torí wípé wọn ò sí nípò olórí, ipò asiniwáyé ni wọ́n wà. Kò sí bó ti wù kí wọ́n ṣe wọ́n lọ́ṣọ̀ọ́ tó, ìwà asiniwáyé òun kò ní kúrò lára wọn. Náà fi ní bí ẹ bá dá òpìjẹ̀ lọ́lá, tó bá rẹ́ṣin yóò tún wù kó pìjẹ̀ fún pé òun ló máa ń pa kókó fún ẹṣin. Bí ẹ bá ti dá a lọ́lá, kódà kẹ́ ẹ fi jọba, tó bá tún rẹ́ṣin yóò tún lè pa kókó fún ni. Wọ́n á máa wò pé odidi ọba ìlú ṣe à ń ṣe yìí, torí pé ìwà òpìjẹ̀ ní ń bẹ lára rẹ̀. Iná fi ní bí ẹ bá dá òpìjẹ̀ lọ́lá, tó bá rẹ́ṣin yóò tún wù kó pìjẹ̀ fún.
Ẹ ṣeun, bàbá ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ olóòtú ètò yìí, Títílọpẹ́ Àjíbóyè. Dúpẹ́ Akínyẹmí lólóòtú àgbà. Lórúkọ gbogbo àwọn ọmọdé mọ̀ràn mi tí wọ́n jẹ́ ọmọ bàbá ìjìnlẹ̀ ọ̀rọ̀, mo kí yín o. Adéyẹmí Adélékè ńlẹ̀mí jẹ́. Títí ìgbà míì tá tún máa pàdé, ire o.
Ó ìjìnlẹ̀ ọ̀rọ̀, ìjìnlẹ̀ ọ̀rọ̀ látòrí ìtẹ́ mímọ́. Ọlọ́run mi ló fi rán mi sẹ́niyàn gbogbo. Ọlọ́run ọ̀run ló fi rán mi.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá.
Fúnlẹ̀ wa o.
Fún ilé ìbí wa.
Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí.
Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́.
Àti bẹ̀rù làbọ̀ mọ́.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.
Kájọlá o.
Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká wà lè pa.
Ká má lè pa o.
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde.
Ẹ dìde o.
Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ.
Ẹ̀tọ́ wa.
Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Lọ́mọdé pẹ̀lú àgbà, lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú o kó tó pẹ́.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú o kó tó pẹ́.
Ẹ wo bí táwa ti ń bọ̀, ẹ wo bí tá a gbé wá. Ibo wa la wà lọ, ẹ jẹ́ á ṣàtúnṣe kó tó pẹ́.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà,
Ẹ jẹ́ ronú o kó.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró? Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ síbẹ̀. Máa wò ìṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè.
Ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè màṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Ẹ̀yin èèyàn mi tí ń wò mí ni, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tó solid. Mo fẹ́ àsìkò yìí sọ pé ẹ máa wo